Àwọn òpè tí rábítà ó bá yan mufti, mufti tá a bá mú tí ó máa jẹ́ mufti rábítà, ó bọ̀já sí pé ẹni tó ju ẹ̀ka lé tàtà tó mọ̀ nǹkan tó ń lọ. Kò ń ṣe wípé mufti tó wà jókòó sílé tó kàn máa sọ̀sọ́kúsọ tó da àwọn èèyàn nù. Irú mufti yẹn kọ́ la fẹ́. Wọ́n dá rábítà yìí kalẹ̀ kí wọ́n tó dá Supreme Council kalẹ̀. Kò sí ẹgbẹ́ àwọn kọ́ ní pé rábítà yìí ṣẹgbẹ́ tó ráwọn àfá àwọn èyí ṣẹgbẹ́. Sheikh Abdulrazak tá a mú yìí, àmọ́ níwọ̀n bẹ ìjẹ́ èèyàn nínú bí tá a ṣì wáyé nílẹ̀ Yorùbá yìí, ó sì kájú nǹkan tá a fẹ́ ṣe.
Allahu Akbar.
Ìyẹn la fi mú mufti yẹn. Wọ́n fẹ́ kọ́ mọ̀ yí pé ó sì yẹ gbogbo kálukú pé Sheikh Adam ọmọ Ìlọrin lóòótọ́, àmọ́ Ọ̀yọ́ ni aslan, ọmọ Ọ̀yọ́ ni wọ́n aslan.
Allahu Akbar.
Ọmọ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ yẹn, wọ́n lo gbogbo òṣèlú wọn ní Ìlọrin kọ́ ni wọ́n ti lò ó, Ìbàdàn bí òun ni wọ́n ti lò ó.
Allahu Akbar.
Nílẹ̀ Yorùbá kò sí ọba kan nílẹ̀ Yorùbá láti pé òun ni ó yẹ, òun ni ó máa ṣe ìmáàmù, kò sí. Yóò yà gba àwọn àìmọ̀ àáfàá, yóò gbà wọn lálejò ni. Ìgbà wọn lálejò, tó bá gbà wọn lálejò, wọ́n ṣàdúrà fún wọ́n, bí abùkátà ẹ̀, ìbí abùkátà ṣàdúrà fún yẹn ni yóò sọ wájú ilé ọba yẹn àbí ọjà ilé ọba yẹn, wọ́n fi kọ́ mọ́ṣáláṣí síbẹ̀.
Allah.
Kò mí ní pé òun ní òwà jẹ ní ó máa wá gbé ó yá mọ̀ yan ìmáàmù yín rárá. Nípa bẹ́ẹ̀ yẹn, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá yìí, kò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn.
Allahu Akbar.
Àwọn ni wọ́n, nǹkan tí wọ́n bá rí òun ni wọ́n fi ń sanwó, náà fi ń ṣẹ̀mí lórí dáwà. Eléyìí tí ò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn, kí làwọn afáfẹ́ máa jẹ? Yóò sì débi pé òun ni ó máa, òun náà la fẹ́ pè láṣáájú wa. Òun náà ó yẹ káwọn àfáà yìí kí wọ́n ní, àwọn ìmáàmù wọ̀nyí kí wọ́n ní ààyè pẹ̀lú gbogbo wọn tí mo kà kalẹ̀ yìí àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́, òun ló mú kí wọ́n kó rábítà yìí jọ. Kí ni iṣẹ́ àkọ́kọ́ lẹ́yìn gbogbo nǹkan láti kà kalẹ̀ yìí? Èèyàn máa sọ fún wa pé táwọn àfáà bá kójọ, àkójọ àwọn ìmáàmù wọ̀nyí, òun ni wọ́n máa fi mọ kí ló ń ṣẹlẹ̀. Lọ́lọ́run gan ó gbé jímọ̀ kalẹ̀, ìmáàmù Rátìbí ọ̀tọ̀, ìmáàmù Jamiu ọ̀tọ̀. Ìmáàmù Jamiu ju ìmáàmù Rátìbí lọ. Lọ́sẹ̀ á pàdé lẹ́yìn ìmáàmù Jamiu láti tò. Ìmáàmù Jamiu láti tò yẹn yóò mọ kí ló ń ṣẹlẹ̀, ìmáàmù Rátìbí ó mọ kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan, ìmáàmù Jamiu ó mọ kí ló ń ṣẹlẹ̀ lódìdí ìlú. Á fi wá lọ pàdé ní Àràfá. Àràfá láti fẹ́ pàdé, kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yín, kẹ́ lè tírìtì ẹ̀ papọ̀ lágbàáyé lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Kẹ́ kó nǹkan tó ń dùn yìí àti nǹkan tẹ́ ń rí rán, kẹ́ kó lọ sáràfá, kẹ́ pàdé láràfá.
Allahu Akbar.
Àmọ́ ní ilé ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Tó bá já sí pé bí Ìsìláàmù ti fẹ́, bó dẹ̀ ṣe ṣe wá, bó ti fẹ́ jẹ́ ká jẹ́ òun la jẹ́ ni, tí ìṣe báwa bá ti fẹ́, kò sí àtòyè ilé tó lè jẹ mùsùlùmí láyé.
Allahu Akbar. Allahu Akbar.
Á jẹyọ kan, á sì máa ṣe ṣe kan náà. Ẹni tó bá ń dùn wá ládùúgbò nílùú ní Ìbàdàn bí, òun ni ó máa dùn wá ní Abẹ́òkúta, òun ni ó máa dùn wá ní Ọ̀ṣun lóṣogbo, òun ni ó máa dùn wá ní Èkìtì, òun ni ó máa dùn wá lÉkòó, òun ni ó máa dùn wá lọ́yọ̀ọ́. Ṣàwọn ẹgbẹ́ tó bá ti tí nǹkan yẹn ń dùn wá, ọ̀rọ̀ owó jẹ́ kan, ìṣe wa ó jẹ́ kan, èyí tí ó ń dùn gbogbo wa yẹn yóò máa dùn wá papọ̀. Eléyìí ló fà á tí wọ́n fi dára bí talẹ̀ kí mọ́sí ìmáàmù kọ̀ọ̀kan láwọn ìlú wọ̀nyí kí wọ́n kó jọ, kí wọ́n máa ṣe dìrásà kí ló ń ṣẹlẹ̀, láti máa sọ́dì kí ló ń ṣẹlẹ̀ lágbègbè kọ̀ọ̀kan. Gbogbo òye lọ sí hajj lẹ́ẹ̀kan náà, tàbá dé hajj ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ nínú agbègbè ibi tá a wà, ká mọ nǹkan tó ń ṣe wá, ká mọ àwọn tó ń ṣe àwọn mùsùlùmí bẹ̀ ni wọ́n ṣe dára bí tàkalẹ̀.
Wọ́n dá Rábítà yìí kalẹ̀ ní 1964. Lóòótọ́ yẹn máa wípé ọmọ Ìlọrin ní Ajé Ádámẹ̀.
Radiyallahu ta'ala
Ó ṣe wá wá sí Ìbàdàn wá dá Rábítà kalẹ̀. Mo fẹ́ kó mọ̀ yí pé ó sì yẹ gbogbo kálukú pé Sheikh Adam ọmọ Ìlọrin lóòótọ́, àmọ́ Ọ̀yọ́ ni aslan, ọmọ Ọ̀yọ́ ni wọ́n aslan.
Allahu akbar.
Ọmọ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ yẹn, wọ́n lo gbogbo òṣèlú wọn ní Ìlọrin kọ́ ni wọ́n ti lò ó, Ìbàdàn bí òun ni wọ́n ti lò.
Allahu akbar.
Gbogbo kàràkàrà Ìbàdàn, gbogbo kàràkàrà ibẹ̀ náà ti lò ṣẹ̀mí wọn ni wọ́n fi dá markazi kalẹ̀ lábẹ́òkúta. Wọ́n lọ Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta yìí kìí ṣe péré ni wọ́n ń ṣe bẹ̀ o, kìí ṣe pé kankan ni wọ́n wá débẹ̀ o. Bọ́ọ̀lù mo ṣe fẹ́ tan ìmọ̀ àti ẹ̀sìn ká.
Ta'ala.
Lábẹ́òkúta ni wọ́n dá markazi sí kó tó wá padà lọ sáyége. Agége tó padà lọ, kí ló gbé lọ Agége? Kí ni ò gbé wá Bàdàn?
Hayyakumullah.
Ètò tí ò gbé wá Bàdàn ní pé Ìbàdàn ò kí ń ṣolúùlú Nàìjíríà níjọ náà.
Ìjọ náà. Allahu akbar.
Títí dèní kì í ṣolúùlú Nàìjíríà.
Allahu akbar.
Amolúùlú Western Region òun ni. Western Region yìí, kò sí Mid-Western Region níbẹ̀. Mid-Western Region ní Delta àti Edo. Western Region nìkan ṣo ni wọ́n dá Rábítà sí. Eléyìí ló mú kó wà ní Western Region. Gbogbo ìlú tó jẹ́ Western Region níjọ́ náà tí Awólọ́wọ̀ tó ń ṣèjọba ẹ̀, Ìbàdàn yìí ní capital.
Allahu akbar.
Ìbàdàn tó jẹ́ capital yẹn, kí Rábítà wà nìbàdàn tí ó kó gbogbo àwọn àfáà Western Region tí ó kó jọ.
Allahu akbar.
Ní tó fi tán fi dá sí Ìbàdàn yẹn.
Allahu akbar.
Wọ́n wá kó gbogbo àwọn ìmáàmù jọ, kó wọn máa ṣọ̀kan, kí wọ́n mọ kí ló ń dùn wọn ní state kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan. Ìyẹn ni wọ́n fi dá Rábítà lẹ̀. Ìyẹn kọ́kọ́ jẹ́ èyí. Wọ́n dá Rábítà yìí kalẹ̀ kí wọ́n tó dá Supreme Council kalẹ̀. Kò sí ẹgbẹ́ àwọn kan ní pé Rábítà yìí ṣẹgbẹ́, tó ráwọn àfá àwọn èyí ṣẹgbẹ́, ìmáàmù èyí ṣẹgbẹ́. So wọ́n dá Rábítà yìí kalẹ̀ kó máa jẹ́ ìgbìmọ̀ àwọn ìmáàmù, ìgbìmọ̀ àwọn àlùfáà níjọ́ náà. Ilé kéwú sì ni ó pòdúsì ìmáàmù, ilé kéwú wà ń bẹ̀. Ó já sí pé àwọn àfáà lè kéwú tí wọ́n dá lè kéwú kalẹ̀ kí wọ́n máa jẹ́ mẹ́mbà, ló fi ń jẹ́ Rabitatul A'imma
wal Ulama.
Ulama làwọn àfáà. Kódà kó fẹ́ bójá sí pé ìmáàmù Álímù ní ó kọ́kọ́ jẹ́ náà kó tó di ìmáàmù, àmọ́ ìmáàmù tó ń ṣe yẹn ó ti ju ọ́fíìsì méjì papọ̀. Bí nàrà bí tàṣẹ ní ṣókí.
Akramakumullah.
Mọ́sọ̀lẹ́ àwọn bàbá wa ìmáàmù nìbàdàn.
Adama Allah hayatahu.
Mo fi ń sọ̀rọ̀ yìí.
Akramakumullah.
Àwọn bàbá wa ìmáàmù ní Ẹ̀gbá, ẹnu wọn mo fi ń sọ̀rọ̀.
Adama Allah hayatahu.
Àwọn tí ẹ̀ tún lè sọ báwọn ṣe ṣe, torí àwọn ni wọ́n ń tẹ̀lé Sheikh Adam káàkiri.
Allahu akbar.
Nítorí wọ́n fẹ́ dá Rábítà kalẹ̀.
Allahu akbar.
Èyí tí mo ń sọ yìí, tẹ́lòmíì bá ń sọ àgbọ́wù.
Hayyakumullah.
Kò sójú ẹ̀, kò mọ́ ń pa ẹ̀. Àwọn tí wọ́n lè sọ tí mo ń sọ yìí, àwọn ni bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá wa ìmáàmù Ìbàdàn, bàbá wa ìmáàmù Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí mo wá, ibi tí mo wá fẹ́ fọ̀rọ̀ gúnlẹ̀ sí ní pé oyè tá ń jẹ ní Rábítà, àmàjòyè lásán o.
Hayyakumullah.
Kọmití tó wà ní Rábítà, Lajnatul Ulama, kọmití kan nìyẹn. Lajnatul A'imma, kọmití àwọn èyí tó jẹ́ ìmáàmù yẹn. Lajnatul Ulama, àwọn tó nílé kéwù nìyẹn. Lajnatul Fatawa, àwọn tó tí ó máa jẹ́ mufti. Àlẹ́mì ní mufti, Ọlọ́run ní mufti àgbà. Ó wá gbé fànẹ́bí pé ìwọ táwọn lóhùn.
Sallallahu alayhi wa sallam.
Òun ni mufti. Ara àyà Kùránì rẹpẹtẹ tó sọ Yasalunaka anil
Akramakumullah. Yastaftunaka.
Yastaftunaka.
Qul Allahu yuftikum.
Wọ́n wá béèrè fàtiwá lọ́dọ̀ ẹ̀, sọ fún pé Ọlọ́run ni ó dá yín lóhùn. Ibòmí ìkan yẹn, aya yẹn, aya míì ni ó sọ fún wa pé yasalunaka
Anir ruh.
Anil mahidi anir ruh.
Qul ruhu min amri rabbi.
Tó bá bí ẹ́ ń pa ẹ̀mí, sọ fún wa pé Ọlọ́run ni, láti bí àṣẹ Ọlọ́run ló ti wá.
Wa ma utitum min al-ilmi illa qalila.
Ẹ̀kí màtá ẹ lè mọ̀ kíkéré ni nínú ìmọ̀ Ọlọ́run. A rí pé eléyìí ànẹ́bí ń gbẹnu Ọlọ́run sọ.
Sallallahu alayhi wa sallam.
Láwàá wá mú àfáà ó máa jẹ́ mufti. Àfáà tó bá jẹ́ mufti yẹn, ó gbọ́dọ̀ kájú ẹ̀, torí béèrè tí wọ́n máa béèrè, ìbéèrè ẹ̀sìn, a sì máa dáhùn. Mufti ni yóò máa dáhùn béèrè ẹ̀sìn. Ìbéèrè ẹ̀sìn tó fẹ́ máa dáhùn yẹn, kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí, kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí, kò sì gbọ́dọ̀ tako ìbéèrè. Ìbéèrè lè wá lórí nǹkan kan ṣo, mufti ò ní dá wọn lóhùn lórí nǹkan kan ṣo yẹn, kò ní dáwọn èèyàn méjì lóhùn lórí nǹkan kan ṣo kí dáhùn yẹn wá jọra wọn.
Akramakumullah.
Torí mura'atul mufti wal mustafti.
Akramakumullah.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ó sọ ẹni tó fẹ́ béèrè béèrè tó wá mufti tó wá ìftáwò wá, tó fẹ́ ó fẹ́ fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run ni. Tí ó bá fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run, tí ò ní fọwọ́ yẹpẹrẹ mú, ó gbọ́dọ̀ mú òfin. So ẹni tó fẹ́ mú ẹni tó wá béèrè béèrè tó fẹ́ fọwọ́ yẹpẹrẹ mú ni, mufti yẹn ò gbọ́dọ̀ dá lóhùn lọ́nà tí ó fi gbọ́dọ̀ gba ẹni tó wá béèrè tó jẹ́ ti ẹ̀sìn gan. Kò ní ìbéèrè ìdáhùn ò ní jọra wọn.
Allahu akbar.
Kí ìbéèrè ẹyọ kan kí ìdáhùn rẹ̀ máa wà papọ̀. Ìtumọ̀ rẹ̀ ní pé mufti gbọ́dọ̀ sọ ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìmáàmù Ṣáfì adágbẹ́ ní Mọ́sán, wọ́n sì tún bí ní ìbéèrè kan náà yóò tún dá yọ́yàtọ̀ sí kó ti dá ní Ìráàkì. Ó ti wo ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìṣesí wọn ni mufti ọ̀kọ́kọ́ wò kó tó dá wọn lóhùn béèrè wa àti bí ìlú wọn ti rí làfi dáhùn fatiwa. Dandan kọ́ ni kí èsì fatiwa ẹ̀yọ kan ó ṣe déédéé ara wọn.
So bí ìftáwò ṣe rí nìyẹn. Àwọn òbí tí rábí tó bá yan mufti, pàápàá jùlọ bí táyé dé yìí, social media oríṣiríṣi ló dálẹ̀ táà rántí pé tẹ́lẹ̀ yóò ní jọ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ yóò ní jọ tẹ́lẹ̀, yóò sì sọ àlùmọ̀ di yóò kó wọn sínú wàhálà yìí. So nípa bẹ́ẹ̀, mufti tá a bá mú tí ó máa jẹ́ mufti rábítà, ó gbọ́dọ̀ sí pé ẹni tó ju ẹ̀ta lé kàtà tó mọ̀ nǹkan tó ń lọ. Kò ń ṣe wípé mufti tó wà jókòó sílé tó kàn máa sọ̀sọ́kúsọ tó ń da àwọn èèyàn nù. Irú mufti yẹn kọ́ la fẹ́. Èèyàn la fi wò wípé Sheikh Abdulrazak tá a mú yìí,
Allahu hayatahu.
La nusni sana'an alayhi.
Kì í ṣe pé àfi ń pa wọn alákọ̀ọ́bọ̀rọ̀, kì í ṣe pé àfi ń rajù fún wọn.
Àmọ́ níwọ̀n bẹ ìjẹ́ èèyàn nínú bí ta ṣì wáyé nílẹ̀ Yorùbá yìí, ó sì kájú ìbọn ta fẹ́ ṣe.
Allahu akbar.
Ìyẹn la fi mú mufti yẹn. So kìí ṣàkọ́kọ́ tí rábítà jẹ mufti ni kò ló kò báyé ṣe ń dàgbà sí, gbogbo ẹ̀ ń dàgbà sí. Níjọ́ tí rábítà ń jẹ mufti, wọ́n jẹ lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ tí wọ́n ti mú yẹn, kìí ṣe pé Ọ̀yọ́ nìkan ṣó ni mú yóò máa produce mufti fún rábítà. Tó ó jẹ mufti, wọ́n jẹ mufti lọ́yọ̀ọ́. Lẹ́yìn yẹn ó kúrò ńbẹ̀, ó bọ́ sọ́dọ̀ Ọ̀ṣun lọ́dọ̀ Sheikh Dohak, Hussein Dohak.
Radiyallahu ta'ala.
Wọ́n fi jẹ mufti. Ọlọ́kọ̀ bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ìgbà tá a wá tí a rí ètò mufti yẹn, tá la fẹ́ fi jẹ mufti tó wọlẹ̀, kálukú wá bẹ̀rẹ̀ sí mú mufti wá ẹ̀yìn ní ẹ̀yìn local government kọ̀ọ̀kan wá yan mufti. Kò ní lajnatul iftah, kò sí committee yẹn. Abádẹ́ ìdé ilẹ̀ Lárúbáwá, ìwà mufti máa wà, yóò gbẹnu àwọn àfà ẹgbẹ́ yòókù, yóò gbẹnu wọn ká sọ̀rọ̀, yóò gbẹnu wọn gbégbé ìdájọ́ jáde. Tó bó ṣe rí nìyẹn. Eléyìí èyí tá rò kan Haji Razaki, Sheikh Abdulrazak Ìṣọ̀lá, Ọlọ́run kó bá fi sínú Bá a ṣe rò ó sí.
Adama Allahu hayatahu. Àmín.
Bẹ́ẹ̀ lọ pàápàá.
Àmín.
Ọlọ́run kókun.
Àmín. Àmín. Sallallahu alaihi wa sallam.
Àwọn oyè míì àtúnjẹ.
Àwọn oyè míì àtúnjẹ.
Ajẹ bàbá àdínì.
Ajẹ bàbá àdínì.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́kọ́ jẹ bàbá àdínì yẹn. Wọ́n mú Abíọ́lá, wọ́n fi jẹ bàbá àdínì. Kódà láwà ní wọn báyìí ni wọ́n wé, ni wọ́n fi wé orí ẹ̀.
Allahu akbar.
Èèyàn bẹ́ẹ̀, Abíọ́lá ti wá kú. Àtẹ̀yìn rábítà tó wà wípé tani kò fi jẹ bàbá àdínì, wọ́n mú bàbá wa ní ẹ̀yìn
Abẹ́òkúta.
Rárá, Ìjẹ̀bú ìsìn dẹ́jẹ́ ayé pé
Ọ̀sára bí o.
Sáúlà bíù.
Ládéjọ bí.
Ládéjọbí, wọ́n fi jẹ bàbá àdínì. Ìgbà táwọn náà kú, ọdún wa lọ rábí, ó tún pẹ́ rábítà náà wípé bàbá àdínì tí wọ́n jẹ yìí, ó yẹ ká tún jẹ́ padà, ni wọ́n fi wá mú bàbá wa Ambassador Sharafuddin Ìṣọ̀lá, àwọn ni bàbá àdínì nìsín.
Allahu akbar.
Oyè, àwọn oyè táwọn wí kìí ṣe pé kí wọ́n ní ẹ wá ran ẹ̀sìn lọ́wọ́, kẹ́ ran àwọn ìmáàmù yìí lọ́wọ́ làwọn oyè yẹn. So ó kúrò bẹ́ẹ̀ yẹn, ó bọ́ sórí aṣáájú mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá, Hájì bin Mercy, Túndé Gbàdmẹ́sì. Àwọn náà, Sheikh Adam ló fi láwà ní wọn báyìí.
Radiyallahu ta'ala anhu.
Kò kìí ṣe sẹrímọ́nì rẹpẹtẹ báyìí, àmọ́ bó ṣe gbàǹjọ́ náà òun ni wọ́n ṣe ṣe. So, ọ̀rọ̀ tí wá di ọ̀rọ̀ oyè dájẹ tí ó wà á di pé àbíká gbé lárugẹ, òun ló di rẹpẹtẹ táà ń ṣe yìí. Nípa bẹ́ẹ̀, ó tún wá kó àwọn oyè kan nínú rábítà yẹn. So àwọn oyè yẹn, a fi níjẹ̀bú àwo kàkà lẹ́ni tá lè fún. Ó yẹ kí ìmáàmù Ìjẹ̀bú múyàn wá, wọ́n wá mú ẹja lónìbú, Àbùgàní ẹja lónìbú.
Adama Allah hayatahu.
Wọ́n á mú wa fi jẹ lisanu al-ulama.
Allahu akbar.
Lisanu al-ulama kìí ṣe làdáni o.
Kìí ṣe làdáni o.
Máa ń pè òun.
Làdáni máa ń pè wọ́n ní.
Ah, ní mọ́sálásí nínú rábítà o. Lisanu ni ìtumọ̀ tó bá gbọ́ lárúbáwá yá sọ fún ẹ.
Ìtumọ̀ lisanu ulama kìí ṣe làdáni tó máa pè wọn.
Ahọ́n àwọn àlùfáà.
Allahu akbar.
Kìí ṣe lisanu ulama.
Ahọ́n wọn.
Ahọ́n àwọn àlùfáà.
Tó bá wá ẹni spíkà.
Spíkà àwọn àlùfáà.
Òun ni lisanu.
Agbẹnusọ gbogbo àwọn àlùfáà.
Àlùfáà náà láti jẹ́ agbẹnusọ fún àwọn àlùfáà.
Kìí ṣe làdáni.
Èyí bẹ́ẹ̀.
Ẹ̀yìn nínú ìta tó ń jẹ léyìí, òun ni bọ̀rọ̀kìnní. Bọ̀rọ̀kìnní yẹn, èmi ọmọ tó máa ń bọ̀rọ̀kìnní.
Akramakumullah.
Yorùbá ni.
Yorùbá ni.
Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àwọn bàbá wa ìmáàmù Ìbàdàn.
Àwọn bàbá ìmáàmù gbogbo ilẹ̀ Ìbàdàn.
Torí pé Ìbàdàn yìí ni Yorùbá tẹ́ bá gbọ́ dáadáa.
Yorùbá tẹ́ yọ bá gbọ́ dáadáa tí ó yọ kò mọ́ òkú rẹ̀.
Ìbàdàn Àwọn ni wọ́n mọ bọ̀rọ̀kìnní.
Ìbàdàn ló ní. Àwọn ni wọ́n mọ ọ̀sìn ní yìí.
Orúkọ ẹ̀.
Orúkọ rẹ̀.
Alhaji Mustapha Abdulrahman Abiola.
Ziko.
Zico.
Allahu akbar.
Náà ó pẹ́ gbogbo oyè yìí yàtọ̀ sóyè àáfà tá a ti sọ yìí.
Yẹ sí lóko dé òun.
Èyí tó bá jẹ́ olówó ni wọ́n. Bọ̀rọ̀ ní owó ni. Bàbá àdínì owó ni. Ààrẹ owó ni. Aṣíwájú owó ni. Owó tó ní ni wọ́n ní owó á náwó. Àbí ṣe mímọ̀ wí ó máa tẹ̀lé àfà lẹ́yìn ní àfà bá wí.
Àlùfáà lẹ́yìn ni a máa fi àlùfáà joyè, a sì fi ọlọ́lá aláṣìkí joyè. Bàbá fi àlùfáà joyè, àfẹ́kọ́ wá lẹ́yìn mọ̀tọ́ kò ló sójú ọ̀nà tọ́lọ́ láti fi tàwé ẹ̀sìn ní è. Bàbá fi ọlọ́lá àti aláṣìkí joyè, owó tó ní láyé yìí, afẹ́kọ́ fi àjàdùn kalẹ̀ wájú Ọlọ́run.
Kó sì fi ran kí ni kí ló ń dùn wọ́n, kí ló ń dùn àwọn àfà lọ́rọ̀ Islam.
Kí ní gba àwùjọ Islam, kí ní gba àwọn mùsùlùmí lápapọ̀, kó fi owó rẹ̀
Kó fi ràn wọ́n lẹ́kùn ni. Ṣùgbọ́n ṣe bí nìyẹn.
Ó ti jẹ́ lórí èyí.
Èyí tí mo sọ yìí, ó tó ìfẹ́.
Akramakumullah.
Ló tó àsìkò. Náà, wọ́n ọ̀tọ̀ wọ́n lọ́lọ́run ṣeun.
Alhamdulillah.
Ọlọ́run ṣeun.
Alhamdulillah.
Ọlọ́run ṣeun.
Alhamdulillah Rabbil alamin. Ala sayyidi Adam rahmatu rabbi. Wa la sayyidi uyuti la rabbil wara.